Ètò ayẹyẹ àyájọ́ àdìrẹ ti ọdún 2025 ní àwọn èèyàn jàǹkànjàǹkàn ni wọ́n ti péjọ sí ọjà Ìtòkú ní Abẹ́òkúta pẹ̀lú tìlù-tìfọn. Wọ́n ṣe àfihàn àwọn àṣà àti ìṣe àwọn Yorùbá pẹ̀lú eré ní oríṣiríṣi èyí tí ó mú kí ayẹyẹ náà dùn kó lárinrin. Wọ́n tún sísọ lójú ère tí wọ́n fi sórí Ìyálóde Ẹ̀gbá kejì, ìyẹn olóògbé arábìnrin Ìyábọ̀dé Ṣóẹ̀tán, tí wọ́n pe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí àwòrán àlàáfíà, léyìí tí aya ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ Bọ́lá Ọbásanjọ́ bá wọn sísọ lójú rẹ̀, èyí tí ó gba àwọn obìnrin àti àwọn ìyálọ́jà nílùú Ẹ̀gbá láti wà ní ìṣọ̀kan fún ìlọsíwájú ìlú Ẹ̀gbá. Olówú ti Òwu, Ọba Sàká Adélọ́lá Mátẹ̀mílọ́lá, ẹni tí wọ́n ṣe ojú fún níbẹ̀, àti Ibùsọ̀ Ajé ti ilẹ̀ Ẹ̀gbá, Olóyè Florence Mojísọ́lá Òní-Quadri, ni wọ́n gba àwọn ènìyàn nílùú Ẹ̀gbá lámọ̀ràn wípé kí wọ́n má ṣe jẹ́ kí àṣà àti ìṣe ilẹ̀ Ẹ̀gbá kí ó di ìparun, pàápàá jùlọ nípa ti àdìrẹ àti Kàm̀pálà. Lára àwọn ohun tí ó tún wáyé níbẹ̀ ni fífi àmì àti ìdálọ́lá fún àwọn ènìyàn tí wọ́n fakọyọ nínú iṣẹ́ tí wọ́n yàn láàyò ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni àwọn ọmọ ilé ẹ̀kọ́ tí wọ́n ti kópa nínú oríṣiríṣi ìdíje èyí tí wọ́n fi sọrí ayẹyẹ náà ni wọ́n gba ẹ̀bùn ní oríṣiríṣi lọ sí ilé.